Akọrin bísímílà o.
Social Point, bring it on.
Wá tẹ̀lé yí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Kò gbáyé pẹ́pẹ́ lálàáfíà Ramat mi. Like mother like daughter, ọmọ àdùnní mi. Ẹ̀dá ò láròpin ajá Fatima. September 11 lọ́jọ́ ìbí ẹ̀ jẹ́ ká kí.
Wá tẹ̀lé yìí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Kò bá yín pẹ́pẹ́ lálàáfíà Ramat mi. Like mother like daughter, ọmọ àdùnní ni. Ẹ̀dá ọ̀làròpin ajá Fatima. September 11 lọ́jọ́ ìbí ẹ̀ jẹ́ ká kí.
Ah, o, kai kai kai, wà lulẹ̀ yí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi o. Wà lulẹ̀ yí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Ẹni ní yóò má lo lẹ̀pẹ̀ yamọ̀rú wọn. Wọ́n rò lérò ni kò ní lè ṣe, mo fọlọ́run sọ ẹ́. Ẹni onírú ẹni kò lè mọyì ẹni. Ẹni bírú Àṣàkẹ́ kú oríire. Ọmọ kan bí ìgbà ọmọ Bùkọ́lá ni. Ológo ló bínú ológo olú ọmọ ni. Ramat Àṣàkẹ́ mi Bùkọ́lá mi. Ológo láti mọ rírì ọmọ ológo. Èmi mọ rírì Àṣàkẹ́, ẹ jẹ́ ká jọ kí.
Wá tẹ̀lé yìí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Kò bá yín pẹ́pẹ́ lálàáfíà Ramat mi. Like mother like daughter, ọmọ àdùnní ni. Ẹ̀dá ọ̀làròpin ajá Fatima. September 11 lọ́jọ́ ìbí ẹ̀ jẹ́ ká kí.
Ó yẹ ká lè kí Ramat Bùkọ́lá mi. Ó jẹ́ wá kíkí ká ṣàdúrà fún ló bá o. Ṣé tiẹ̀ ní káwò ní àbí eye tó bí? Mo ní like mother like daughter ní ṣe bá mi lọ. Ọmọ òní bá pèlè ìyá kó ṣaṣọ dá o. Láfi ní kẹjí ọsàn wa wù torí ọmọ. Ohun tí yàn bá ṣe máa lọ mọ́ á ṣe. Ọ̀nà tátún nílà kalẹ̀ làṣàkẹ́ ń tọ́ o. Eré tí Fátímọ̀ ń ṣe ni Bùkọ́lá ń ṣe. Ẹ̀yin ló lọ pẹ́jù lè ní ajá Fátímọ̀ o. Ẹ̀dá ọ̀la ròpin tó rẹ́ bímọ rere. Tóyàlè tó ń ṣe rere ṣe kò tó lọ pẹ́ o. Kúkì náà ń sọ nígboro Àṣàkẹ́ ọmọ ní Adúní. Àwọn tó rọ́mọ ẹ Àṣàkẹ́ wọ́n rán mi sí ẹ. Ṣé jíṣẹ́ fún ẹ wọ́n láwọn rọ́wọ́ ẹ. Lára Bùkọ́lá wọ́n sọ pé ọmọ ni. Èmi ti fún wọn lésì, kí ni mo wí fún wọn? Like mother like daughter ládùn ní mi. Pẹ̀lú Àṣàkẹ́ ọmọ ẹ̀ Bùkọ́lá mi. Ká má fi kú mọ yìnyín rẹ̀ kó gbáyé pẹ́ o.
Wá tẹ̀lé yìí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Kò bá yín pẹ́pẹ́ lálàáfíà Ramat mi. Like mother like daughter, ọmọ àdùnní ni. Ẹ̀dá ọ̀làròpin ajá Fatima. September 11 lọ́jọ́ ìbí ẹ̀ jẹ́ ká kí.
Ọjọ́ mi lọ́jọ́ ènìyàn wá gbọ́ mi. Ológun ọmọ ló lè ní òwá tí máa gbọ́. Má sọ pé ò gbọ́, má fọ̀tẹ̀kùn yọ̀tẹ̀ gan kúrò. Bó o bá mọ̀ wá tí máa gbọ́ wá ti fè ní fún. Kúkìnà bí láyájọ́ èní 11 September. Lọ́dún tó ti pẹ́ ìbí aláṣàkẹ́ yàtọ̀ gan. Kùkù kẹ̀kẹ́ lọ́jọ́ ìbí wọ́jọ́ súná. Ayé mọ̀ pé òun gbàlejò obìnrin kan. Ló fi hàn pológun ọmọ lọ́mọ tá à ń wí o. Ló fi hàn pológun ọmọ lọ́mọ tá à ń wí. Lọ́jọ́ súná wọ́n fún lórúkọ Ramat mi. Àṣàkẹ́ lórí kí Ẹ̀bùkọ́lá lórúkọ. Ó Bùkọ́lá orúkọ rò ọmọdé ọjọ́ yẹn. Ó ti dàgbà dẹni obìnrin, ó ti wá lọ́kọ. Ọkọ rere láyínká mi Àyìndé mi. Búkì di màmá wọn bí ó bí tiẹ̀ adúpẹ́ o. Màmá Fíkáyọ̀ Adáhùn mi Àkànní mi. Màmá Amsa Desire Àkànbí mi. Màmá Awádìyìn Folúwa Àyìnlá mi. Ìgbé ayé yẹn kún fáyọ̀ lójoojúmọ́ ni. Bájọ́ orí ṣe ń lé sí làṣàkẹ́ ń ga sí. Kó má ṣe rí fàṣẹyìn bó ṣe lé lọ́dún sí. Kórè lékún kọ́lá máa pọ̀ kó gbáyé pẹ́ o.
Wá tẹ̀lé yìí pé Àṣàkẹ́ Bùkọ́lá mi. Kò bá yín pẹ́pẹ́ lálàáfíà Ramat mi. Like mother like daughter, ọmọ àdùnní ni. Ẹ̀dá ọ̀làròpin ajá Fatima. September 11 lọ́jọ́ ìbí ẹ̀ jẹ́ ká kí.
Nẹ́kọ̀. Adúpẹ́ ayọ̀ lọ́jọ́ yìí ní nítorí Àṣàkẹ́ o. Ó tọ́pẹ́ ó yẹ ká dá o torí pé ó dáadáa. Áńtálílà ìyọlọ́hún o wá gbọ́ pẹ́ wá èyí o.
Adúpẹ́ ayọ̀ lọ́jọ́ ìní nítorí Àṣàkẹ́ o. Ó tọ́pẹ́ ó yẹ ká dá o torí pé ó dá sí. Áńtálílà
Bíbẹ fún kú kì í ṣe wọ́n ti rírí o. Sọ́ba sọ̀rọ̀ só ti fèsì fún ẹ bó fèsì wá fọ́ o. Adára nílé dára níta màá ní Bùkọ́lá o. Àwọn tí ó mọ̀ wọ́n ti fẹ́ dà mọ̀ lọ́jọ́ tó ti pẹ́ o. Ó pẹ́ lórí òpònú èèyàn ò kí ń jẹ́ dìrẹ́tọ̀ o. Sọmọ ṣòdì níbi tán ti ń taṣọ ojúlówó. Ẹ̀dá ò láròpin àǹkárá gíní fàbí tó ń bẹ lóṣòdì o. Ajá Fatima sí i o, Àṣàkẹ́ lolùdarí o. Ìdí ọpẹ́ wa rèé, Ọlọ́run dáṣàkẹ́ dà Bùkọ́lá pé lóbìnrin ẹ̀ ò rí wípé tọpẹ́.
Àdúpẹ́ ayọ̀ lọ́jọ́ ìní nítorí Àṣàkẹ́ o. Ó bá pẹ́ ó yẹ ká dá o torí pé ó dá sí. Áńgẹ́lì láyé Ọlọ́run ó wá gbọ́ pẹ́ wá èmi o.
Kájọ́ orí ẹ̀dá lé sí ara mi dandan mà kọ́ o. Tẹ́lẹ̀ ẹ̀dá bá lé sí owó Ọlọ́run màá ní. Lójúmọ́ tẹ̀dá bá ti jí sórí ilẹ̀ yìí. Kó dúpẹ́ fọ́ba tó lẹ́mìí tó fi sílẹ̀ tí ò bá o. Àwọn tó kú kì í ṣe pọ́nṣẹ́ lọ́hùn jàre. Ọpẹ́ kan retí àwọn dá nítorí Àṣàkẹ́. Ẹ̀mí ẹ̀wà jọjọ́ ìní tó tún lé lọ́dún sí i. Aládàṣáká wípé lórí orí ẹ̀ ò máa yí. Àṣàkẹ́ gbé bọ́dì fi jó dúpẹ́ ò jàre. Torí kò sóhun méjì tọ́bọ̀ lọ́hùn mi fẹ́. Ìjẹyàn kì í jẹ́ kàkí máa í jẹsẹ̀ mọ́. Ọpẹ́ ló fẹ́ dúpẹ́ fún kó tún lè gbà lékún. Ọpẹ́ ló fẹ́ dúpẹ́ fún o kó tún lè gbà lékún. Abá dúpẹ́ amúdálẹ́lá ìyọ́bálẹ̀. Abá dúpẹ́ dákúndàbọ̀ wá gbọ́pẹ́ wá.
Àdúpẹ́ ayọ̀ lọ́jọ́ ìní nítorí Àṣàkẹ́ o. Ọpẹ́ pé ó yẹ ká dá o torí pé ó dá sí. Áńgẹ́lì láyé Ọlọ́run ó wá gbọ́ pẹ́ wá èmi o.
Ó yẹ ká kórìkì Àṣàkẹ́ o.
Bùkọ́lá mi ò kórìíwú, Àṣàkẹ́ mi ò kábàdélé.
Aláwáyé lágbàwáyé nílé ẹ o.
Iṣẹ́ ìyòrò ní ti kọ́kọ́, Ọ̀yọ́ State máa ni wọ́n ti bí.
Ó yá nílé ya ẹ o, Àṣàkẹ́ máa gbóhùn mi. Mo fẹ́ kí ẹ kó rí owó. Àmọ́ ń ṣe ló dùn mí o, wọn mọ rí kí ẹ ní. Ń bá jẹ́ mo mọ rí kí ẹ, ń bá kí ẹ kúrí wú. Àmọ́ bá ní kò bàjẹ́ òun ó ṣàdúrà fún ẹ. Happy birthday Àṣàkẹ́.
Long life lágbára fún ẹ.
Bí mo ṣe ń ṣàdúrà fún ẹ nìyá ẹ ń ṣàdúrà fún ẹ. Ajá Fátímọ̀ Àdùnní wọ́n ní gbọ́dún ọdún kan fún ẹ. Ọkọ ẹ Àyìnkẹ́ ní ọmọ fèyí sópin. Èmi ṣàdúrà fún ẹ kó má gba ìnira. Bó ti wù kó pẹ́ tó kó má ṣe sunkún ọmọ. Tọ̀yí Pọpẹ́yẹmí Àyìnlá ń ṣàdúrà fún ẹ. Mariam ẹni ọlá Àpèkẹ́ náà ń kí ẹ. Kádíjà ọdún ayọ̀ Àríkẹ́ Adé ń kí ẹ. Táwa Kálítù Bísọ́lá o, Àmọ̀kẹ́ Adé ń kí ẹ. Samat Babájídé o, Akànbí Adé ń kí ẹ. Lukman ní Àyìndé àwọn ìyá ẹ ń kí ẹ. Látòrí Kórèdé, Sọdíkì ṣàdúrà fún ẹ. Sẹ̀lím ní Akànjí, Zainab Kúfúrọ̀lá, Mubarak ní Alábí o. Mubarak ní Alábí wọ́n ní gbọ́dún ọdún kan fún ẹ. Happy birthday Àṣàkẹ́. Àfẹ̀yí kí màmá wa Àdùnní o. Ẹ̀dá Ọláròpin ìnà bá ń sọ. Happy birthday Àṣàkẹ́. Long life and prosperity o. Many many happy returns. Ohun rere màá látọrọ fún ẹ. Ayé bàtà kú ní gbàǹjo. Kó má má ṣe kàn ẹ́ o Àṣàkẹ́. Ayé bàtà rùn ní gbàǹjo. Kó má má ṣe kàn ẹ́ o Ajá Bùkọ́lá.